Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Ẹ ṣé, mo dúpẹ́.
Gbogbo wa pátá gbé kájọ gbé. Yorùbá Nation. No going back.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí a dìde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ Odùduwà tí ó jẹ́ ọmọ ọkọ tí kì í dẹ̀ ṣe ọmọ àlè. So láti kọ́kọ́ fi àdúrà síwájú ìpàdé wa lónìí. Lẹ́yìn èyí, kí a kọ orin orílẹ̀-èdè wa. Lẹ́yìn èyí, ká ṣe introduction, ká dẹ̀ lọ sínú kókó ìpàdé tí a ṣe wà níbí àti kí ni way forward. Láì fi àsìkò ṣòfò, ẹ jẹ́ kí a tẹríba níwájú Ọlọ́run fún àdúrà. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ọba láéláé, Olúwa Ọlọ́run Elédùmarè, ọba tó mọ ohun gbogbo, tó lè ṣe ohun gbogbo, ọba tó di ohun gbogbo lódùlódù tí ò sẹ́ni tó mọ̀, Ọlọ́run tó ń jẹ́ Òṣùmàrè, tó jẹ́ ìdìdí níwájú ọba àti ìjòyè, tó jẹ́ pé ẹni tó bá fẹ́ ló fi ara rẹ̀ hàn fún, ẹni tí ò bá fẹ́ á ní kó máa wá òun kiri. Bàbá àwọn bàbá, ọba tó ń gba ìdọ̀bálẹ̀ ọba, bàbá tó jẹ́ kó ṣeé ṣe fún bàbá láti máa jẹ́ bàbá níwájú ọmọ àti aya. Èyí tó bá ṣàṣejù á gbà àṣẹ ọba lọ́wọ́ ẹ̀ bí bàbá, á dẹ̀ di ẹ̀tẹ́ níwájú àwọn ọmọ ẹ̀. Adéwájú ilé ní o ká tó ṣe ohunkóhun. Àwa Yorùbá Nation, ọmọ ilẹ̀ Yorùbá ní owó dé iye wa, àwa síwájú yín lè ní àfìbà fún yín. Elédùmarè, ìbá wa níwájú yín, ẹ jẹ́ kó gbà.
Àmín.
Ohun tí ò ní jẹ́ kó gbà, òun náà ní ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ìbábá, ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ ìrandíran, ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá wa. Ohunkóhun tó lè ti dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ àbí ìdènà sí àdúrà wa lè ní tí igbe wa fi dàbí igbe ajá níwájú yín, Elédùmarè, ẹ jọ̀ọ́, ẹ ṣàforíjì fún wa.
Àmín.
Ohun tá à ń sọ ní wípé a ò ṣẹrú mọ́. Ohun tá à ń sọ ní wípé ìnira yìí pọ̀. Ohun tá à ń sọ ní wípé à ń fẹ́ àánú nílẹ̀ Yorùbá. A dẹ̀ ń fẹ́ kẹ́ gbè wá níjà ní gbogbo ọ̀nà tí a ó fi mọ̀ wípé ẹlẹ́dàá wa kò sùn, ó dúró tì wá. Ìdí tá a fi ṣèpàdé nìyẹn lónìí o. Elédùmarè, èyí ló tún pé ọjọ́ kejì nínú àdúrà ọlọ́jọ́ 9 òjijì tẹ́ni ká sáré gbà torí nǹkan ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ láàrin ọjọ́ 9. Elédùmarè, ju bá a ti béèrè lọ, ẹ̀yin bàbá tó mọ àìní ọmọ ju ọmọ lọ, ẹ̀yin tó mọ oyún inú ìgbín, ẹ̀yin tó mọ ibi tí bàtà ti ń ta ní lẹ́sẹ̀, bàbá, ẹ wá bá wa dá sí ọ̀rọ̀ náà.
Àmín.
Gbogbo ẹni tó sọ wípé a ò ní délẹ̀ lérí, Elédùmarè, ẹ fi wọ́n ṣètùtù.
Àmín Jésù.
Ní ìkẹyìn ohun gbogbo, ká lè dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín.
Lórúkọ ńlá Jésù Kristi, Olúwa tó gbà lágbára.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mi ò mọ̀ bóyá arẹni tó fẹ́ gbàdúrà fún wa ní tìṣẹ̀ṣe àbí ká tẹ̀síwájú. Tó bá yẹ ká tẹ̀síwájú.
A lè fi tìṣẹ̀ṣe parí, wọ́n lè bá fi tìṣẹ̀ṣe parí ẹ̀.
Sá?
Wọ́n lè bá fi tìṣẹ̀ṣe parí.
Ẹ ṣeun, ẹ jẹ́ ká jókòó. Tá a bá ṣe tán, àwọn tó yẹ torí mo rí pé àwọn kan tó dáa tó dáa ló wà nílẹ̀ mi. Now, lénìí, a ní àwọn àlejò pàtàkì láàrin wa tí inú mi dẹ̀ dùn. Mi ò tiẹ̀ mọ̀ wípé wọ́n lè dá wa lóhùn, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, a rí wípé wọ́n dá wa lóhùn nígbà tá a pè wọ́n pé à ń bọ̀ ní ìlú Owódé. Àwọn kan tiẹ̀ ń sọ, ẹ bàbá yẹn kì í ṣe Yorùbá Nation, ẹ irọ́ ni, èèyàn Tinubu ni, ẹ pàdílò wọn àti Tinubu, èèyàn Gani Adams ni. Ṣé Tinubu kì í ṣe Yorùbá? Ṣé Gani Adams kì í ṣe Yorùbá? Kí ló dé tà ń ṣe báyìí? So èmi ti mọ̀ wọ́n sìn ilẹ̀ ó ti lé ní 20 years. Mo ti mark 21 years nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Kí n dẹ̀ tó wọnú iṣẹ́ ìránṣẹ́ ni mo ti ń gbọ́ Ṣokotí. So kọ́ tiẹ̀ má wàá tiẹ̀ ṣe Yorùbá Nation, kó jẹ́ pé skit lásán ni wọ́n kàn ń ṣe pé ah, ó yá, wọ́n ṣe báyìí, wọ́n gbá mi lẹ́nu, èmi ní Ṣokotí, ó yá, wọ́n lọ́mọ mi kọ́kọ́ máa ṣe 2 2 minutes, ó ní nǹkan tó máa count lórí orúkọ wọn. Wọ́n wá láwọn wọn ṣe Yorùbá Nation, àwọn bá wa ṣe. Kí ló dé tá a ṣe máa wá máa doubt? Èmi wá pè wọ́n, bàbá ẹ, ṣé òótọ́ ni pé ẹ ń ṣe Yorùbá àbẹ́ ṣe Yorùbá Nation? Wọ́n ní kí ni mo mean? Wọ́n ní kí àwọn olóṣọ fún mi pé àwọn kì í ṣe Yorùbá Nation, pé lóòótọ́ àwọn ìgbà kan ṣe olóṣèlú, but lọ́wọ́lọ́wọ́ báyìí tapá tẹ̀sẹ̀ àwọn gẹ́gẹ́ bí ọmọ kọ́ ilẹ̀ Yorùbá, àwọn òwò tó wà ń bẹ̀ táìmù tó yẹ káwọn máa jẹun rè, but àwọn ti rí àwọn lórí ọ̀fẹ́ láti rí ọ̀kan làwọn fi sá pé àwọn fẹ́ ṣe Yorùbá Nation. Èèyàn lè bọ́wọ́ lọ́wọ́ olóṣèlú kó survive ni, wọ́n á mú ẹ̀, wọ́n á ní òṣìṣẹ́ owó tó gbà. So pé kí ló dé táwọn èèyàn ṣe máa ń lé àwọn tó bá jẹ́ wọ́n fẹ́ fara ṣiṣẹ́ fún wa nílẹ̀ Yorùbá Nation yìí?
Ẹ wo the same thing pẹ̀lú lọ́ọ̀yà Ọlálékan, ẹ wo the same thing pẹ̀lú Omíyalé, ẹ wo the same thing pẹ̀lú Kóìkì. Nǹkan kan ṣàkó Awíkóńkó, ẹ ṣe. Ìgbà kan náà wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún bọ́dá Kóìkì o, Ọlọ́run ló yọ o. Wọ́n ti fi gan, Ọlọ́run kan gbàdúrà ní bọ̀dá yẹn padà bounce back. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pé bàbá Ṣokotí o, àwọn wà pẹ̀lú wa, pé kí n dẹ̀ lè mọ̀ àwọn fẹ́ wá wo bí ta ṣe ń ṣèpàdé wa yẹn. Pé rally tó ń bọ̀ yẹn, either mega rally o àbí tí owó lè dúró kó nàá fẹ́ ṣe o, á ṣojú àwọn lágbọ̀rọ̀ làwọn dẹ̀ bá dá sí pé àwọn tó wá fún wa láwọn superstar nílẹ̀ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá gidi, tó jẹ́ kọ́ tó gbé Yorùbá gidi dání, tí iṣẹ́ àwọn tó yẹ kí wọ́n ti fi ayé ìgbàlódé ba ara wọn jẹ́. So inú mi wá dùn gan pé ah bàbá, bó jẹ́ ní wọ́n, bó jẹ́ fífà, bó jẹ́ ká dá tẹ́tẹ́ nǹkan bò tá a bá dán, à á sanwó epo mọ́tò ẹ ṣáà wà. So ibi tí wọ́n ṣe wà ń bílẹ̀ nìyẹn. So màá fẹ́ ká kí wọ́n káwọ́ sáà yẹn.
Ẹ káàbọ̀ sà. Ẹ kúlẹ̀ o. Ẹ kúlẹ̀ sà.
Ẹ kú iṣẹ́ ilẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá tì í lẹ́yìn, kò ní lójú tì yín o, kò sì ní padà lẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe gbéra láti ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ fi Ìbàdàn, láti Ìbàdàn dé bíbá yìí, lágbára Ọlọ́run, láyọ̀ náà lè máa délé.
Ìbàdàn.
Ìkọ́ kì í kọ́ bálá lẹ́sẹ̀, ìkọ́ kì í kọ́ bálá, ìkọ́ kì í kójò lọ́sẹ̀, ìkọ́ ò ní kọ́ yín lọ́nà, olùdènà onídèyìn lọ́nà, ogun Fúlàní ò ní borí yín lágbára Ọlọ́run. Nẹ́gẹ́nẹ́gẹ́ ládìẹ máa ń bo ikú ẹ̀ mọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá ti lọ láyọ̀, ẹ̀ máa bọ̀ láyọ̀. Ayé ò ní pè yín pa. Ìgbé ayé lẹ máa jẹ́ ìníjẹ́ pé ọ̀run ọ̀rọ̀ yín á dayọ̀. Àjọ máa délẹ̀ lérí ni o lágbára Ọlọ́run. Gbà tá a bá ń wọra wa nínú ayọ̀ lágbára Ọlọ́run, a ò ní sunkún. Ó ṣe máa rí nìyẹn. Ilé yín á rójú, ọ̀nà yín á ráyè. Àṣẹ́gun.
Ó ti rí bẹ́ẹ̀. Ẹ ní fọmọ ṣe, ẹ ní fọmọ ṣe. Àbámọ̀ pé mo ṣe join Yorùbá Nation, mi ṣe tẹ̀lé àwọn olóṣèlú, kò ní jẹ́ ti yín lágbára lọ. Nínú ara, nínú ẹ̀jẹ̀, nínú gbogbo nǹkan ara yín, ẹ ní fi ṣe. Wọn ò ní fa etí yín lọ, wọn ò ní gé ẹsẹ̀ yín. Nígbà tí yóò ilẹ̀ iṣu Yorùbá Nation ìbá jiná, tí wọ́n bẹ̀ jiná, wọn ò ní fi ń ṣàwátì. Gbogbo àwa tí ẹ wá kó sẹ́yìn náà, wọn ò ní fi wá ṣàwátì. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣe. Ẹ kó tó di pé wá ní kí àwọn sọ̀rọ̀ tàbí kí àwọn daddy wa náà tí wọ́n wà níbí, kó tó di pé wọ́n sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Àwọn èèyàn sọ pé ṣé Yorùbá Nation ṣì wà, pé kò sí Yorùbá Nation mọ́. Àwọn kan tún ní ṣé Yorùbá Nation máa dúró àbí ṣé Yorùbá Nation ò ní dúró. Àwọn kan tó ń sọ wípé Yorùbá Nation lọ́dọ̀ tàwọn tiẹ̀ ti bàjẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí version Owódé Yewa Ìdíròkò tá a wà níbí lẹ́nu, mo ní béèrè fún gbogbo ilé. Ẹ jọ̀ọ́, kí lẹ lè sọ nípa Yorùbá Nation? Ṣé Yorùbá Nation ṣì wà àbí kò sí mọ́? Ṣó sì máa máa wà àbó máa tó wó? Ẹ jẹ́ kí gbogbo ilé ká fi ẹnu sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn sà.
Ẹ jọ̀ọ́, kó ẹ bá ká sọ.
Yorùbá Nation tẹ̀síwájú.
Ó ti dé, ó ti dé, ó dé padà. Ó dé padà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Kò jẹ́ bó ṣe jẹ́.
Gbogbo àwọn ọmọ àlè ló ń sọ pé Yorùbá ti kú o, Yorùbá ò kú, wa wà láàyè o.
So ohun tí àwa ń sọ níbí ni pé àwọn ò bọ́ bá jà, àwọn ò bá ìjòyè jà, àwọn ò bá ọlọ́pàá jà, àbá sójà jà, àbá olóṣèlú jà o.
Àbá Buhari jà.
Àbá anybody títí kan Buhari.
N táwa gbé dání la gbé dání.
Ohun tá a gbé dání ni wípé a fẹ́ àlàáfíà ládùúgbò wa, àwọn oko wa, àwọn nǹkan ọ̀gbìn wa, a fẹ́ fuck up lọ́nà ẹ̀ pé ìgbà kan ló wá lọ kẹ́nìkan mọ́nú oko, ló wá ba sùn mọ́bẹ̀, ló wá gé apá ẹ̀ lọ. Ìgbà kan ló wá lọ bẹ́nìkan nínú oko, lọ gbé lọ ráúráú tí wọ́n dẹ̀ rí wọn. Àwa sọ pé àwa ò ní gbà, ìyẹn làwọn ò fẹ́. So tó bá jẹ́ pé ìwọ gẹ́gẹ́ bí olóṣèlú ó wá rí pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn àti wá dọ̀tá ẹ̀, àwa jẹ́ kó kù àtàwọn alálẹ̀ tó tẹ̀lé
Alálẹ̀ àbúrò ẹni bẹ́ẹ̀.
Àṣẹ.
So kò jẹ́ bó ṣe jẹ́. Ibi tí a rí ọ̀rọ̀ délé ní nìyẹn. Màá ní láti pa kámẹ́rà sí torí àwọn nǹkan méjì mẹ́ta tí a fẹ́ sọ tó jẹ́ pé ọ̀rọ̀ inú ilé ni.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Ẹ ṣé, mo dúpẹ́. Bàbá wa àpótí ẹ̀rí, Ọlọ́run ní dójú tì yín.
Àṣẹ o.
Ẹ ní parẹ́ máyé lára.
Àṣẹ wá.
Ó ti ń dùn, kò ní dùn mọ́, kò ní jẹ́ ti yín o.
Àṣẹ.
N tá à ń ṣe lọ́wọ́ yìí, ẹ ní fi ẹ̀mí yín tán.
Àṣẹ.
Ẹ ní fi dúkìá yín tán.
Àṣẹ.
Ẹ ní fọmọ tán.
Àṣẹ.
Gbogbo àwọn bàbá bàbá àti ìyá wa tí wọ́n wà níbí, ẹ ní fi ẹ̀mí yín tán.
Àṣẹ.
Ẹ ní fi ẹ̀mí yín tán.
Àṣẹ wá.
Torí àwọn bàbá wa mọ̀nímọ̀ní mọ̀nyàmọ̀nyà, wọ́n ní ọ̀dọ̀ràn kú ọ̀ràn san ọ̀ràn sí rẹ̀ wọlé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Níjọ́ tí wọ́n ní orógbó dáràn láàfin, ó lóun dáràn láàfin, wọ́n ní kí ló fi tán, ó lóun fi kankan tán, à ní fọmọ tán ràn.
Àṣẹ.
Wọ́n lọ́dọ̀ràn kú ọ̀ràn san ọ̀ràn sí rẹ̀ wọlé.
Àparò yẹ kí wọ́n lọ dáràn láàfin, ó ló ń dáràn láàfin, wọ́n ní kí lè tán, ó lòun ò fi kankan tán, ẹ̀ ní fi dúkìá yín tán.
Àṣẹ.
Ẹ mo wá yanu kó tó rí àwọn bọ́ sí lẹ́nu, wọ́n ní mo mú ra mo mú jẹ làparò òkè, wọ́n ní mo fún wa ní pọ̀pá mẹ́ta, wọ́n ní amúkan fagbe, èyí tá a mú fagbe agbémú tiẹ̀ ó mú gbé ni o, gbogbo ń tẹ́ ẹ bá ti mú dààmú gbé o.
Àṣẹ.
Wọ́n ní amúkan fúnra, èyí tá a mú fún ìránjọ́ náà, ìramú tiẹ̀ ó múra ni, gbogbo ń tẹ́ ẹ bá ti mú àmúra ni.
Àṣẹ wá.
Ẹ̀kẹta ni wọ́n ní kí wọ́n fi ṣe àṣegbé, torí pé Olúṣòǹgbé sọ̀rọ̀ gbé níjọ́ tó kó ẹrù tó rè ní ìgbà ní dídá lòun dá òun kì í san. Ó ní tó bàbá máa san kí wọ́n bi àparò yẹ̀yẹ̀ léèrè. Àparò yẹ̀yẹ̀ níṣu oníṣu, àgbàdo alágbàdo ló ń jẹun kì í sanwó. Wọn ní polórí kọjẹjẹ.
Àṣẹ wá.
Ipa alákàrà kọjọ́ rùn.
Àṣẹ.
Ẹja bá ka ẹnu ẹja ní ká sí. Bí tọ́ bá balẹ̀ ipò ra ni. Bí tọ́ bá balẹ̀ ipò ra ni. Bí akèǹgbè bá lọ bomi lódò ìdúnkúdùn ní ìfọ̀kúfọ̀ ní èyí wọ́n mọ̀ jẹ́ tàwọn ọ̀tá.
Àṣẹ. Àṣẹ wá. Àṣẹ wá.
Ṣé rí, inú mi dùn, inú mi dùn gan pé mo láǹfààní àti wà níbí lẹ́nu, torí mo ti máa ń gbọ́ Owódé Yewa, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn Yorùbá Nation. Mo máa ń gbọ́ pé ẹ mú gẹ́gẹ́ bí àkọ́bí yín ni, kò wá ní bọ́ sọnù mọ́ yín.
Àṣẹ.
Ẹ̀yin náà ò ní bọ́ sọnù mọ́ yín.
Àṣẹ.
Ṣé rí, èmi ò pé ẹnìkan sọ pé àbí Yorùbá Sokoti èsè Yorùbá Nation kò kì í dùn mí mọ́. Bí tí òfin dùn mọ́ mi ni pé, tí òfin dùn mí mọ́ ni pé ìyálájà ẹnìkan kọ́ ló mú mi wá bí. Èyí bá máa kú ò mi ní ìdí àti sọ fún ìyálájà ẹnìkan pé mo fẹ́ kú. Ṣé kí wá ní? Card carry member ẹgbẹ́ kan ni mi, ẹgbẹ́ òṣèlú kan ni mi. Àsìkò tí ẹni tó lórúkọ lè jẹun nídìí òṣèlú ni mo wà. So tí n bá máa sòjóró, ó yẹ kí n kọ́kọ́ jẹun òṣèlú yìí tán kí n tó padà sí Yorùbá Nation. Ṣé ẹ̀ nígbà mi ní ṣé ẹ fẹ́ pa mí ní ẹnì gbìn sọmọ Yorùbá ni, sọmọ Fúlàní ni mí ni? Ìgbàkúgbà tí n bá kú wá ẹ gbà mí ni. Ṣùgbọ́n
Ilé ọmọ bàbá kì í bọ́mọ lẹ́rù.
mo wò wípé ìjà yìí àjọjà ni, kì í dẹ̀ ṣe ìjà ọkọ́, kì í ṣe ìjà àdá, kì í ṣe ìjà àbọn, kì í ṣe ìjà kùmọ̀, àfi tí èèyàn bá yọ sí wa. Gbogbo ń tà kálẹ̀ yìí, àwa ò ní o, ṣùgbọ́n bẹ́ẹ̀ èèyàn bá yọ sí wa ní tá a fi káńtà ẹ̀.
Àwa ò ní ìbọn, a ní ohun tó jù bọ́n lọ.
Gbogbo ohun tó gbé dání.
Àwa ò ní ìbọn, a ní ohun tó jù bọ́n lọ.
Ìgbà tí alásopọ̀ sọ ní Adédúró.
Àwa ò ní ìbọn, a ní ohun tó jù bọ́n lọ.
Ẹ ṣe. So ṣe rí, a ti mọ̀ pé oríṣi èèyàn mẹ́ta ló wà ní Yorùbá Nation. Àwọn àgbààgbà ti sọ fún wa káàkiri, àwọn wòlíì ti sọ, àwọn àfáà ti sọ, àwọn ẹlẹ́sìn àbáláyé ti sọ. Èmi ò ń fojú pa ẹ̀sìn àbáláyé rẹ o, torí tí mo gbọ́ pé àwọn bàbá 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 wa kó lọ́wọ́ kó tó di póyìnbó dé ni. Bàbá wa Ọlárẹ̀wájú ó ní kí síbí ó tó dé lọ́mọ aládé fi ń fi ìgbà kọmù kọ. Ó ní kí píríǹtì tántọ́ yẹn ó tó dé la fi ń tọ́ láàlì.
À ń lọ́ làálì làálì ni.
So ti làálì làwọn ìyá wa mọ̀, à ń kunlé bọ́tọ̀ ni wọ́n fi ń kunlé níjọ́.
Bọ́tọ̀ la fi bọ́tọ̀ ni.
So gbogbo nǹkan tá à ń ṣe lóyìnbó modify, wọ́n modernize ẹ̀, wọ́n sọ di wọ́n mú nǹkan wúrí wọ̀. Nǹkan wúrí yẹn ó ti wá fẹ́ jẹ́ ká gbàgbé ara, ó ti fẹ́ jẹ́ ká gbàgbé ara. Èmi àtẹ mo sọ̀rọ̀ kan débí pẹ̀lú àpótí ẹ̀rí now. Ẹlòmíì ó máa máa rọbí àti bímọ, ó fẹ́ bímọ, ó dẹ̀ ń rọbí jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin. Tí wọ́n bá gbé, wọ́n gbé lọ́dọ̀ àfà, wọ́n lè gbé lọ́dọ̀ wòlíì, wọ́n máa rọmi sí inú. Whereas àwọn bàbá wa mọ ewé méjì tá máa já lẹ́yìn ìkùlé wọn, tí wọ́n á gbó báyìí, tí wọ́n á fún omi ẹ̀ sí lẹ́nu, tí ò gbọdọ̀ lówó náà àkọ́mọ yẹn tó jáde. Torí èèyàn bá wá burú, kí lèèyàn ti fẹ́ condemn yẹn? Torí èèyàn bá burú, kí lèèyàn ti fẹ́ condemn yẹn?
Òyìnbó ló ń kọ́
So now, bí Ọlọ́run ṣe wá jẹ́ ká great tó yìí, ẹ dákun, kí wá ní value bí great and great? Àwọn tí wọ́n ti mọ táwọn fẹ́ fọjọ́ iwájú wa sí tẹ́lẹ̀, tí wọ́n dẹ̀ ti plan láti day one, láti gbà tán ti ṣe marriage orí burúkú.
Amalgamation 1914.
Marriage wèrè, marriage ìbànújẹ́, Tí wọ́n ṣe ń jọ sí látìgbà yẹn làwọn ti ní tí wọ́n fẹ́ ṣe lẹ́mìí. Yorùbá ò kì í dalẹ̀, àwa ò kì í kò kì í wù wá pé kẹ́kọ̀ọ́ tọwọ́ wa bàjẹ́, ṣùgbọ́n àwọn ti mọ ibi tí wọ́n fẹ́ lọ.
Yorùbá abẹ ti sùn.
Àwọn tí wọ́n dẹ̀ Àwọn tí wọ́n dẹ̀ so wá pọ̀, wọ́n rí i pé àwọn eléyìí náà gbọ́n jù.
Àkókò ìkọ́.
Tó bá dá wọn la ní kí wọ́n ó líìdì, àní rí wọn tún jẹ bí iṣu.
Láyé ọ̀nà rí wọn tún.
Àwọn eléyìí gọ̀, a lè control àwọn eléyìí bó ṣe wù wá. So n tó fi já síbi tó já sí nìyẹn. So lẹ́nìí nínú wa bá wà wò pé òkè gbogbo ìjà táwa ń jà, tá a gbé dání, tá a ń jà lẹ́nìí, táwa rò pé àwọn bàbá wa tí wọ́n bí irú wa yìí, tó bá ṣe pé wọ́n ti jà ní inú ọlá ńlá làwa ọ̀bá wà lẹ́nìí. Èyí tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ wa tó kàwé, wọ́n ń sá lọ sí ìlú òyìnbó. Nísìnyí tẹ́ bá dé hospital tí bíi 50 doctor wà nílẹ̀ Yorùbá, láwọn government hospital wà láì bọ́yá lè bá qualify doctor márùn bẹ́ẹ̀ mà, gbogbo wọn ti lọ lóyìnbó.
Pátá.
Gbogbo nurses wa ti lọ lóyìnbó because wíwà nílé wọn kò sáǹfààní ń bẹ̀.
Almost 10,000.
Wọ́n wà ní ilé as a doctor yọ ebi ọmọ pa ọmọ ebi.
10,000 doctors.
Ok, wọ́n á gbẹ́ lómi wá sí hospital. Ẹni tí wọ́n gbé wá sí hospital yẹn, bóyá 5,000 ló máa revive ẹ̀. Tí ò bá dẹ̀ rí 5,000 yẹn ná, ẹ̀mí máa bá lọ. Ṣé nínú change tẹ kó fún doctor yẹn ni kó tó ti lọ withdraw, kó wá fi gba ẹ̀mí ẹlẹ́ni lẹ̀? Kò sí nǹkan kan tá a provide sílẹ̀ láti revive irú àwọn èèyàn bẹ́ẹ̀. So irú mi bí mo ṣe lè ronú tó yìí, màá wá mọ ṣòṣèlú, màá wá gọ sínú Yorùbá Nation. So orí olóṣèlú wa burú débi pé màá gba ₦5 lọ́wọ́ wọn, màá wá jókòó síbí, màá máa sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ti mọ̀ pé ọ̀rọ̀ táwa ń sọ bí kò bá ti olólóṣèlú mu. So màá dẹ̀ gbowó lọ olóṣèlú, màá wá jókòó sí àárín Yorùbá Nation, wọ́n á dẹ̀ máa wò mí ràn. Ibi tó rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá ń sọ àwọn tí ò rí, ibi tó rí ọ̀pọ̀lọpọ̀ ti dàrú nìyẹn. Orí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti dàrú, ṣùgbọ́n mi ò rí wọn bá wí. Àwa ni ká okùn ojú wa, torí wọ́n sọ fún wa pé èèyàn mẹ́ta ló wà ní Yorùbá Nation. Àwa tá à ń ṣe tọkàntọkàn, àwa ni ẹni àkọ́kọ́. Àwọn kan wà, owó ni wọ́n fẹ́ fi wá make, ṣùgbọ́n wọn ò ní sọ àìdá nípa wa, wọn ò dẹ̀ ní fẹ́ kó mọ́ lọ, kó mọ́ tẹ̀síwájú, torí nǹkan fi ń jẹun yẹn, ní téèyàn bá fi ń jẹun ẹ̀ ìfẹ́ kó tán, ṣe pé kò ní fẹ́ kó bàjẹ́. Àwọn yẹn, àwọn ìkejì yẹn. Ṣe wá rí àwọn ẹ̀kẹta, àwọn ni àwọn tó lóṣèlú kójọ sáàrin wa. Nígbà tí wọ́n bá ríru àpótí ẹ̀rí pé tá àpótí ẹ̀rí ń sọ yá, yóò gbogbo àwọn ọmọ wa ní ilé yìí ó gbà tán. Tí bákan làwọn Christian ṣe gba gbogbo ọmọ ọmọ àwọn bàbá wa lọ́wọ́, bí bákan làwọn Muslim ṣe gba gbogbo ọmọ àwọn bàbá wa lọ́wọ́, táwọn bàbá wọn máa ṣoògùn náà lé, tí wọ́n máa ṣe gbogbo ẹnu lé, tí wọ́n dẹ̀ ní ọkọ àwọn ọmọ ẹ máa tẹ̀lé àwọn pásítọ̀ lọ ṣọ́ọ̀ṣì, ẹ máa tẹ̀lé àwọn àfáà lọ, ìfẹ́ kan náà ṣe gbà mọ́ wa lọ́wọ́. Now, tá a bá wá, tó bá jẹ́ pé Ọlọ́run fún wa ní inú àmọ́nú rò, ká wá wo ibo ló yẹ ká wà, ibo la wà. Bàbá mi, àdánwò ń bá Yorùbá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ o. Kì í ṣe gbogbo èèyàn ló mọ̀ ní o. Tí ò bá jẹ́ pé Ọlọ́run ṣe àwọn èèyàn kan ló lójú àánú nínú àwọn tí wọ́n wà ní diaspora yẹn, ẹ wo, ajá ọba máa wọ́ òkú èèyàn káàkiri títí báyìí láwọn àwọn èèyàn tẹ́bi ò bá pakú. Ntó fi ń ká àwọn diaspora lára nìyẹn pé gbogbo àwọn ń rówó níbi táwọn wà, ṣùgbọ́n wọn ò ní sẹ́fìn. Yóò ti family ìyá yóò fi ránṣẹ́. Tó bá ti gbowó ọ̀sọ̀ọ̀sẹ̀ rẹ̀, yóò fi ti family ìyá ránṣẹ́, yóò fi ti family bàbá ránṣẹ́, yóò fi ti family ìyàwó ránṣẹ́, yóò fi tàwọn ọmọ ránṣẹ́, yóò fi tẹ̀gbọ́n, yóò fi ránṣẹ́, yóò fi tàbúrò ránṣẹ́. Èló ló wá kù? Èló ló gbà? Èló ló máa kù? So àwọn ò ní sẹ́fìn mọ́ nítorí pé gbogbo ń tó yẹ ká wà jẹ́, tó yẹ ká dà, àwọn ni wọ́n ń dà tí a fi ń live.
Lórí tiwa.
Tẹ́ bá táwọn èèyàn bá, àwọn ẹlòmíà máa wò pé, ah, táwọn ará diaspora sì le tó báyìí, kò sí ní le tó báyìí. Èló lọ́pọ̀ ìlú èmi ń sìn, èló lèmi ná, èló lèmi ní lọ́wọ́ tí mo fẹ́ ná?
Àjọ sí mi.
Èló lèmi ná? Èló ni mo ní kán wá kó fún yín kẹ́ ẹ fi kóra yín jọ síbi? Ṣùgbọ́n àwọn ń ná owó yẹn, ó dẹ̀ ti sú wọn. Àwọn dẹ̀ wò pé n tá à ń ṣe é fún orílẹ̀-èdè yìí, inú orílẹ̀-èdè fi ń jẹ́ n tó ń jẹ́. So kí ló dé táwọn ò lè lọ ṣe sórílẹ̀-èdè àwọn? Ṣùgbọ́n wọ́n mọ̀ pé wíwálé àwọn, ikú ni.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́bẹ̀.
Ikú ni ẹtìsà, ikú ni.
Kò sí rọ́bẹ̀ sà.
In fact, ibi tá a bá dé, ebi ó pa àwọn ẹlòmíì débi pé ọ̀rẹ́ bàbá ẹ̀ Ọ̀rẹ́ ọmọ ọ̀rẹ́ bàbá ẹ̀ tó gbọ́ pé ń bọ̀ àlé ní ọ̀tá sí rí wọn mọ̀jọ́ tí ó dé airport tí wọ́n ti lọ pàdé ẹ̀. Ẹ wo àwọn èèyàn tó ti kú kú àìmọ̀dì lọ́sísà. Now, gbogbo wa la mọ̀ pé nílẹ̀ Yorùbá, ibi tá a jókòó sí, tá a bá mú kóró ata kan, kóró ata ẹyọ kan, tá a bá jù ú ta mẹ́yẹn, títí ọ̀tọ̀la yóò ti hù sá.
Yóò wù ó, yóò sì so.
Yóò sì so. Ṣùgbọ́n tó bá so, tí ata yín bá ti ń láǹfààní àti dàgbà, tẹ́gẹ̀ yín láǹfààní àti dàgbà, tí àgbàdo yín láǹfààní àti dàgbà, kí la ṣe fẹ́ bá àwọn tí wọ́n wà ní aṣálẹ̀ tí wọ́n ń fi irrigation dáko, tí wọ́n ń fi fertilizer gbin nǹkan, kí ni wọ́n ó ṣe rí tí wọ́n ta? Gbogbo nǹkan ṣe wọn ò lè jẹ́ débì kan. So ìgbà tán bá destroy tiwa ni àwọn ò tó rí tí wọ́n ta. Ẹ sì sà.
Ọgbọ́n tó ń ta nìyẹn.
Náà gbogbo wa náà, bàbá King Sunny Adé ní kò ságbẹ̀ mọ́ lóko.
Ará oko ti darí wálé.
Ará oko ti darí wálé. Ibi tá a ti ṣe ra wa nìyẹn sà. Àwọn tó lówó jù lọ́dọ̀ wọn, lọ́dọ̀ àwọn Fúlàní tá a sọ yìí náà, oko náà ń ṣe. I'm telling you, àwọn tó ní owó gidi, tó ní owó gidi jù, àwọn tó ń gbẹ. Ok, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ìgbà kan wà tí wọ́n ní kí Lagos State kó parapọ̀ mọ́ state kankan jọ máa ṣe ọ̀gbìn rice, àbí? Ok, now ètò àwò eléyìí border, 35,000 ní rice báyìí. Kẹ́ tó sí border yẹn, 23,000 mọ́. Ọ̀sẹ̀ tí wọ́n náà sí border yẹn, 23,000 mọ́ra, ó ti di 33 báyìí, 32. Ẹ dákun, ta ló ń tanra wọn? Ẹ dákun, kí léèrè wa? Ẹ dákun, kí lọ́jọ́ iwájú wa? So táwọn bàbá wa ọba wa ja irú ìjà yìí, káwa ó lè gbádùn. Ṣé táwa náà bá tún kùnà láti jà, sáwọn ọmọ wa náà kan tún lọ ṣerú ọmọ wọn ni?
Wọ́n tún continue ìjà yẹn.
Torí èmi ò ní mínísítà kankan nídìílé mi, mi ò ní kọmíṣánná, mi ò ní member House of Rep, mi ò ní member House of Senate. Ó mi pa àwa ò sí line, àwa ò sí line nìyẹn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nù wa ń bí báyìí, torí pé tá a bá rẹ́ni tó súnmọ́ kan nù wọn, á ti rí irú mọ́tò tí kálukú gbé wá ń ta eléyìí. Tọ́rọ àwọn tó kù tọwọ́ wọn tẹnu nìyẹn, owó àwa yòókù ò tẹnu mọ́.
Àpapọ̀ ló ń ṣe.
Tírú èmi bá wá decide lọ́kàn ara mi wípé ok, èmi náà fẹ́ ṣe sacrifice tó yẹ kí n ṣe. Sacrifice tó yẹ kí n ṣe náà ni pé kémi náà ò fi ẹnu sí pé, à, ẹ wo ẹ̀yin èèyàn mi, ibi tá a ń lọ yìí, ó dáa ju ibi tá a ti ń bọ̀ lọ, láì bá yàn jà. Torí pé nígbà tí Ọlọ́run gangan ní kí wọ́n kan ọkọ̀ ọ̀nù à ń jọ sí, àwọn kan sọ ní kókó wọn ò kó sí náà. Èyí kí láti máa force èèyàn? Àwọn tí ò kó sí jọ́nà òkú pa ló gbé wọn lọ. Ṣùgbọ́n èmi ò wá bẹ́ẹ̀ náà kó kúkú wa gbọ́ pé ọmọ Yorùbá kankan lọ. Ó better kí gbogbo Yorùbá ó tètè wálé.
Àfẹn tó bá fọwọ́ rẹ̀ wá.
Àfẹn tó bá fọwọ́ rẹ̀ wá, kí gbogbo wa tètè wálé, káwò pé ìyà yìí tó gẹ́, ìyà yìí ṣe ìyà tó yẹ ká máa jẹ lọ. Bàbá láà máa jẹ ìyà yìí lọ títí ẹ̀mí ò bọ́. Àwọn ọmọ tiwa náà ó dẹ̀ tó padà ṣépè fún ẹ̀ mọ̀ pa. Àwa ti ń ṣépè fún àwọn bàbá wa ṣe nìyẹn. Ẹ̀ pé tí mo sọ yẹn, nígbà mo ṣépè fún ọ nìyẹn pé àwọn bàbá ló yẹ kán jẹ yìí, kán fèsì kìíní wọn bàbá wa fèsì ẹ̀ pé mo ti dá wọn lẹ́bi nìyẹn, tẹ́ pé mo ti bú wọn nìyẹn. Èébú nìyẹn, wọ́n ń sọ lé èébú àgbà. So ṣé káwọn ọmọ tiwa náà tún wá padà bú wa bẹ́ẹ̀ yẹn ni, nígbà bá jẹ́ pé ẹrú ọmọ wọn làwọn ọmọ tiwa náà ó tún sí? So ìdí nìyí, ṣe rí, a lè mọ́ tètè pọ̀. Wọ́n tí kọ́ ní eyín ẹ̀yìn àfa tó bá ti rí méjì fi mú mọ́sà. Ṣé understand mi? Ṣe rí, ẹ wo ẹ̀yin tẹ́ ẹ wo ẹ̀yin tẹ́ wà ń bì, èmi ti rí yín sìn more than 500. Kò sí adult gbogbo ẹ̀ tó wà ń bì, kò sẹ́ni tí ò tí ì marry, kò sẹ́ni tí ò nílé bàbá tán ti bí, kò sẹ́ni tí ò nílé ìyá tán ti bí, kò sẹ́ni tí ò bímọ. So bí irú yín, gbogbo yín, tọrọ kọ́bọ̀ tẹ́ fi wá ń bọ́ àwọn ọmọ yín, ṣé ẹ sọ fún àwọn ọmọ yín pé báyìí lẹ́nu lọ́kọ́ mọ́ tẹ̀lé yín? Àbí ìyàwó yín tọ́jú ẹ̀yìn lè bọ́ lẹ́ sọ pé ọmọ tẹ̀lé ní òní tẹ̀lé yín? Àbí family yín lẹ́ sọ fún pé wò, tá a bá gbà bí yóò dáa ju bó ṣe wà yìí lọ, tí ò wà ní tẹ̀lé yín? So tó túmọ̀ sí pé bá a ṣe ń bẹ̀ yín sọ̀rọ̀ yìí, more than 500 èèyàn là ń bá sọ̀rọ̀, because you are all going back láti sọ ọ̀pọ̀lọpọ̀ nínú nǹkan tá a sọ. So èmi tọkàntọkàn ni mo fi ń ṣe Yorùbá Nation. Ìyálà ìyá anybody kan ló mú mi wá, èmi mo múra mi wá. So ẹ kò ń ṣe ẹ ọ́n dẹ́gbọ́n sí ni ẹ ṣe ìyálà ìyá anybody kan ló máa mú mi kó mẹ́. Tó bá wù mí lọ́la tí n bá decide láti kó mẹ́, kò sẹ́ni tó lè mú mi. So now, onímọ̀ sọ fáwọn èèyàn pé àwọn tó ń ṣòṣèlú, ẹ fi wọ́n lẹ̀, ẹ má bú wọn, ẹ má ṣépè fún wọn, ẹ má ṣépè fún ọba, ẹ má ṣépè fún jòyè.
Ìjọ kan náà kọ́ ni gbogbo wa máa bọ́ sí ibi tó yẹ ká bọ́ sí yẹn, díẹ̀ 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 díẹ̀. Ẹ wò bá tí ọ̀rọ̀ Chief Sunday Igboho tó kọ́kọ́ ṣẹlẹ̀, ẹ̀pọ̀ ó dàbí ẹni pé kò sí nǹkan tó jẹ́ Yorùbá Nation mọ́ ni. Ṣùgbọ́n ẹ wo owó ìtàǹgbà spring up nísìn, ìgbà yẹn kò tiẹ̀ wá fìdí múlẹ̀ mọ́, kò tí ń fìdí múlẹ̀ sí. Tẹ́nìkan bá pè mí láti ìlú Owódé sí, "Ah, bàbá Sokoti, ẹ jọ̀ọ́, mo fẹ́ join Yorùbá Nation." Níbo ló wà? Owódé.
Ẹ jọ, àwọn coordinator làwọn tó wà níbí àti àbí member?
Àwọn EXCO, EXCO.
EXCO. Yorùbá Nation, àwọn EXCOs ló wà níbí, àwọn member wà. So ẹ jọ, just 30 seconds. Yorùbá Nation, Owódé Ìdíròkò Yewa EXCO meeting pẹ̀lú Baba Sokoti ní èní on the
On the 26.
Of October.
Unity pọ̀ bí o.
So àwọn EXCO ni wọ́n ṣe meeting pẹ̀lú Baba Sokoti for the progress and the peace of Yorùbá land, courtesy of Grassroots Hunters and Farmers Welfare Initiative International Organization. Ẹ ṣé gan.
Now, ṣé ok, inú mi tó dùn. Another thing tó yẹ, ṣe mọ̀ pé ẹ̀yin olóyè lè wà ń bíbáyìí, ṣe mọ̀ pé ó ti easy sìn I change line. Tẹ́nìkan bá wá pè mí lọ́la pé, "Ah, bàbá Sokoti, ẹjọ́ wọn fẹ́ jọ yín, kí ń bó ló wà yé wa ibi báyìí ni Owódé ni mo wà." Mọ̀ ní, "Ah, ok, pé ẹni báyìí." Tó bá pe ẹni yẹn, àwọn local government officer àwọn nìyẹn, but àwọn máa wá béèrè wọ́ọ̀dù tó belong sí, ibi tí ilé yín bá jẹ mọ́, wọ́n á fún ọ ní nọ́mbà ẹni tó ń head ibẹ̀. Ṣé ẹ mọ̀ pé kíní yẹn ti ní ìtumọ̀ nìyẹn sà? Tí ó bá ní ìtumọ̀, irú yín yóò ní jókòó. Ẹ mọ̀ iye unit tó wà ní under yín náà. So àwọn unit yẹn náà dẹ̀ lólórí bí local government ṣe ṣe ní olórí. So ó kò ẹran tó bá tọ ojú òpó ẹ̀ kì í ṣìnà. Ó máa easy fún wa láti communicate, ó máa easy fún wa, ó máa easy fún ọ̀pọ̀lọpọ̀ yẹn láti wo tá a sọ yìí tí ó mọ̀ pé nǹkan yẹn exist tẹ́lẹ̀ ní even ní Yewa yìí pé ẹ so Yewa ìlú mi, ah, màá mọ bí màá ṣe wá wọn rí. So Ọlọ́run nínú mọ̀ ní ó wà pẹ̀lú wa, ojú ò ní tì wá. Ṣé ẹ má jẹ́ káwa bá wọn bú yàn. Tá a bá ń bú yàn, ẹni tá à ń bú yẹn, so èso rere, gbogbo àwọn tá à ń bú, táwọn èèyàn ń bú láti jẹ, èso rere wo ló ti so sàti ilé Yorùbá ní sàgbà ni? Ṣé yàrá wọn ló wà? Ṣé àwọn tá à ń bú yẹn, ṣé yàrá wọn ló wà tí wọ́n kọ̀ láti lọ bá wa mú jáde o? So ok, a ní òkè Yorùbá kọ́ ló bí àwọn mọ́. A ní ìdí ẹ̀, a ní ìdí àti fọwọ́ ara wa fa ogun. Ẹni tó bá ń ṣòṣèlú ní right àti sọ pé òṣèlú lòun fẹ́ ṣe. Èmi tí mò ń ṣe Yorùbá Nation, mo ní right àti sọ pé Yorùbá Nation mo fẹ́ ṣe. Tó lóṣèlú ọ̀bọ̀ wá force mi padà sí inú òṣèlú, kí lèmi ṣe máa force anybody padà wá sí ibí báyìí? Gbogbo bọ̀tí nígbà tí gbogbo wa bá ń bára wa sọ̀rọ̀, yóò máa yé wa. Tó lóṣèlú bá kọ́ bá lóun fẹ́ engage mi, sì máa ní kó wá bá mi sọ̀rọ̀, kó wá bá jẹ́ kí n mọ reason tí mo fi gbọ́dọ̀ tún padà sínú òṣèlú.
Tíyẹn ò dẹ̀ gbọ́dọ̀ di ẹ̀ṣẹ̀ sí yín lọ́rùn.
Tí ò gbọ́dọ̀ dẹ̀sẹ̀ sí. Ok, wá sọ fún mi, kò mo èmi tí ẹ fẹ́ kó wá bá mi sọ̀rọ̀. So ó ṣeé ṣe kọjá pé kò tó tí ì dáyé lásìkò ìgbà tèmi ó bẹ̀rẹ̀ ìtàn tèmi. So ti pé ìgbà báyìí, ìgbà báyìí, ìgbà báyìí, mo ní wọ́n wà ńgbà yẹn, ó wà nínú òkun ṣòkòtò. So nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Gbogbo àwọn nǹkan tí ò tí ì gbọ́ rí, èmi á sọ fún nítorí bá mọ̀ pé mi náà ò tí ì gbọ́ rí ní òṣèlú, kó sọ fún mi. So ti yé tá a fi lè bọ́ lóko kìíní nìyẹn.
Wọ́n ní má fẹjọ́ sùn mọ́
kó tó bá wọn wí o.
Má fẹjọ́ sùn mọ́ kó tó bá wọn wí.
Gbogbo ẹni tó yẹ kó gbọ́, gbogbo wọn ti gbọ́.
Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn ó. Má fẹjọ́ sùn mọ́ kó tó bá wọn wí.
Ṣé so Ọlọ́run Olódùmarè kò ní tú ìjókòó yìí o, ìjókòó yìí ò ní tú o. Gbogbo àwọn unit, unit, unit náà tẹ wá kójọ, Ọlọ́run ní tú wọn o.
Yorùbá Nation ti gbogbo wa ní.
Kò máa gbọ́dọ̀ bàjẹ́.
Ọwọ́ yín.
Torí kò síbòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Gbé ká lọ gbé. Gbé ká lọ gbé.
Gbogbo wa pátá.
Gbé ká lọ gbé.
Yorùbá Nation.
No going back.
Ẹ má bá anybody ọ̀rọ̀ ẹ lágbádá ò sí mbẹ̀, lágbádá bí ó bá wà mbẹ̀, bí ò sí mbẹ̀, ọ̀kan ara ẹ̀ lọ́wọ́ tó anybody kan náà máa sọ fún mi pé Bàbá wa Akíntóyè sọ sí wọn ò ti bú wọn ni. Ṣé bá bú bàbá Akíntóyè, ṣé bá bú irú Sunday táwa lè mí, tá lè mí nínú Yorùbá Nation nígbà tó ń bú gbogbo bàbá yẹn? So ọ̀rọ̀ ẹnìkan kìíní kò ní mínì lọ́dọ̀ tèmi. Ṣùgbọ́n àwa tá a ṣe tọkàntọkàn, ẹja ní kí ìsara o. Àwọn tá a ní ká wá dà wá rú, wá wá wo irú àpótí ẹ̀rí ìgbà. Ókè, àwọn tó ń kó èrò jọ fún wọn nìyẹn. Wọ́n kàn mú nǹkan kan tó lè bàjẹ́, wọ́n kàn jù ní làwa náà bà tó wọn. Gba olówó ẹ̀.
Yorùbá, ẹ má sùn.
Èèyàn kìíní kan ní a máa sọ oríṣiríṣi.
Ó kàn fẹ́ kó wa jẹ ní.
Kàkàkà lálé ẹni tó sọ̀rọ̀ pé olórí burúkú ara èyí tó ń rán wà lélẹ́yìí, àwa mọ ẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ yẹn, gbogbo wa kàn á kàn lọ tẹ̀lé ẹni tó wá lè sọ, ẹni tó lè sọ pé à èèyàn dáadáa àmàlà àpótí ẹ̀rù wọn máa bà, torí ó ti rí pé 200 èèyàn ti wọ́ tẹ̀lé ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn.
Àwọn opposition.
So àwa ní ká wá fura. Ẹ sísà, ẹ jẹ́ ká fura o. Pánsá ò fura ló fi jáná o. Ìgbà tájà ò fura ló ṣe jẹ o. Onílé tí ò bá fura, Ọlọ́run ní jókòó ní òkú ní kó ọmọ wa. Inú mi dùn bí mo ṣe rí i, torí pé wọ́n ti máa ń ròyìn iye wa yìí, wọ́n ti máa ń ròyìn ọ̀dọ̀ yín fún mi tipẹ́ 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 tipẹ́. Now, bí èèyàn bá báwo èèyàn bá wá rí sí pé ok, ẹ̀yin tẹ́ jẹ́ ọ́fíìsà local government lẹ́wà ń bí báyìí, tí unity lọ rẹpẹtẹ, tí zone wà, tí unity wà rẹpẹtẹ, so ó túmọ̀ sí pé bí wọ́n ṣe pè yín fún wa, òun náà lẹ jẹ́. Gbogbo tá a bá wá sọ lónìí, ẹ tó wá bá wa padà sí zone, ẹ bá wa padà sí unit, ẹ lọ bá wa fi bọ́ wọn pé ìjà kọ́ lọ́rọ̀ wa kan o, ọ̀rọ̀ wa ọ̀kan já o. Àwọn tá a fẹ́ máa tọ́ ń jà yìí, wọ́n níbọn, wọ́n lówó, oògùn táwa náà gbọ́kànlé, wọ́n fowó rà. Ẹ understand mi? Gbogbo tí wọ́n bí fi fò ní wọ́n máa wá mú fáwọn ńlẹ̀ ni, torí ntàwa àwa bóyá tọrọ kọ́bọ̀ láàmú gbàdọ̀ owó tí màá fi ra kínní òun rẹ̀, nǹkan tí ò ju nǹkan tí wọ́n fi 5,000 sí lọ, yóò dẹ̀ send 50,000. Ṣé àsìkò tẹ́bi pa wáìnì wọn ò ní gbà? So ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń ṣe tá a fi ń ṣe mistake. Àwọn ẹlòmíì, gbogbo nǹkan tí wọ́n ń jù, àwọn ọ̀rọ̀, àwọn nǹkan kankan tó ń jù lórí social media, Ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní míì wà tí ẹ lè mọ̀ ní Fúlàní láyé, torí ibi tí a fojú rẹ̀ ilẹ̀ Yorùbá ní ẹ̀fọ́ ẹ̀ sọ̀rọ̀ sí.
Wọ́n fẹnu já wáyà. Ọgbọ́n Yorùbá.
Ṣé gbogbo tí wọ́n bá ní kẹ́ ẹ ṣe, òun náà ó ṣe. Òun náà ó ṣe. Àwọn nǹkan kan wà tá a ní láti máa reserve. Ó ní mo ṣe sọ fáwọn èèyàn pé ẹ má ba mi ò, èmi máa ń fẹ́ ká máa pariwo náà Yorùbá Nation now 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 no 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 no. Kò ní process. Àwa ń tẹ̀lé process yẹn lọ́dúnjọ́ Ọlọ́run bá jẹ́ àgbègbè ni. Àwa kì í ṣe pé àwa now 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 gbàtẹ́ bá ti wá sọ now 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 now, táwọn yẹn ti gbé sọ́kàn now now now, tí ọ̀wá jẹ́ now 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 ma wọ́n máa ní rẹ̀wẹ̀sì ọkàn no.
Ó ti ń ṣẹlẹ̀.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé process ni.
Process ni.
So process yẹn, a dẹ̀ ní láti follow process yẹn títí dijọ́ tí, ah, ok, ẹ dákun torí Ọlọ́run, àwọn kan wà tó jẹ́ pé more than 20 years ago ní ẹ ti ń para wọn lórí pé àwọn fẹ́ dá dúró. Ṣé wọ́n ti dá dúró?
Wọ́n níbo?
Ṣé nígbà táwọn bá ṣé Yorùbá tó fálù ẹ̀mí tó báyìí, ṣé nígbà táwọn bá pa bíi 20% irú ọ̀tá pa lọ́dọ̀ wọn yẹn káwọn tó gbà àti àwọn ò ní fẹ́ ká pààyàn. So ọ̀nà méjì náà lèèyàn sì lè tọ̀. Kéèyàn tọ̀ ọ̀nà òfin, ìyẹn máa ń pẹ́ díẹ̀, òun ló ń fa pípẹ́ tó ń pẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kéèyàn tọ̀ sọ ọ̀nà jàgídíjàgan, ìyẹn náà ó tún lè má wọ̀ ọ́, torí àwọn èèyàn kan ti run gbogbo family wọn, wọ́n ti pa ìyá, wọ́n ti pa ọmọ, wọ́n ti gbogbo security outlet tó wà lọ́dọ̀ wọn náà ti jó. Ṣé wọ́n rí ní wọ́n fẹ́ gbàgbà?
Wọ́n wà lẹ́nu.
Ok, tá a bá fẹ́ ṣe crisis, ta la máa láàfin jọ? Ẹ má jẹ́ kí anybody ó tì wá o. Ẹ má jẹ́ kí anybody, Nàìjíríà làwa wà, anybody ọmọ tì wá. N táwa ń fẹ́ ni pé àwa ó máa bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n dẹ̀ gba tiwa, torí pé ẹ̀rí wà.
Lálẹ́ àjà ọgbọ́.
Ẹ̀rí wà. Ẹ wò irú èmi sìn, nǹkan tí mò ń ṣe káàkiri most of the time, mò ń lọ hospital. Ah, eléyìí 5,000 ló nídìí, ayé ẹ̀ ti fẹ́ bàjẹ́, tí o bá ṣe operation fún yóò kù 5,000. Báwo ẹ gbà 5,000 ni. Mò ń lọ prison yard, mo ti lọ àwọn àìmọye àwọn èèyàn ni mo ti lọ gbàálẹ̀ tí mo rí pé orí yéye ní mògùn tá ìṣẹ̀ ló pọ̀ ló gbé wọn débi tán wà. Ṣé ọ̀rẹ́ sáà mi now, irú àwọn èèyàn sì wọn, àwọn family wọn fi ọ̀rọ̀ Yorùbá Nation bọ́nú náà. Irú ń ta belief pa máa ṣe nìyẹn, kì í ṣe pé kákan máa sọ ń ta tí ò ní lárí kí irú mi jókòó kí n máa báyàn bú ọba nígbà tó rí mi ò burú, ọba tí mo mọ̀ pé bàbá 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 tó bí bàbá mi ò gbà láti bú. Ṣe rí ọba ti jọba náà, ẹ sì ẹ fi ìdájọ́ ọba lẹ̀ fọ́lọ́run.
Wọ́n mọ̀ ṣe kò mọ̀ ṣe òun lónìí tó kù.
Ẹ fi ìdájọ́ ọba lẹ̀ fún Ọlọ́run. Bíbélì gan sọ wípé Ẹ bí ẹnìkan ṣe sọ fún mi, ẹ fi àpọ́nlé fún àwọn aláṣẹ yín, ìmọ̀sí mi ni wọ́n fi wà nípò. Ẹnikẹ́ni tó bá gbógun ti aláṣẹ wọn, a ó pa wọn o. Bọ́n ṣe sọ nìyẹn. Àwọn ọ̀dẹ̀ gbógun sìn aláàfẹ́ lọ ni. Ṣe bá àkàdà lọ, àkóbọ̀ lọ́wọ́ ẹ kí lẹ́yìn wọ́n ṣe wá máa takù wá gbà tá àkàdà lọ, tá àkóbọ̀ lọ́wọ́, tá a wá tọ́ yín jà, tá a bá ti tọ́jà, tá a bá ti fàjà. Ẹ rí pa àwọn rálì àwọn olóṣèlú náà ṣe lọ́wọ́ sí, wọ́n á wà ní hall tó wà right, àwọn wà ní hall left, àní kọlura wa nítorí pé àgbìn nǹkan burúkú sọ́kàn ara wa débi pé àmà lọ fi kọlura wa. So ẹni tí nǹkan tá à ń gbọ́ tó bá yé tó ni ó kúrò níbi tó wà tí ó cross sórí kejì. Táwọn bá wá lè sọ̀rọ̀ tí wọ́n fi convince wa, tí wọ́n sọ ìgbà tó dáa, torí pé látìgbà táwa ti mọ òṣèlú ní Nàìjíríà, ìgbà yẹn ó dáa, ó sì ń bàjẹ́ ní títí títí tí dì sí.
Ó ti wá dọ̀jẹ̀.
Ìjọba tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ iye tí wọ́n bá rice. Èpè là ń sẹ́ fún ìjọba tó lọ yẹn náà. Arélasádìbò eléyìí náà. Now, nígbà tí èèyàn bá bá rice ní 80, tí rice yẹn ti di 33, so ẹ dákun, so ṣé ó ìyẹn ìrànlọ́wọ́ ló kó bá wa ní àbí kíni? So àwọn nǹkan wà tá a lè sọ fáwọn èèyàn, àníìdí àti bẹ́ẹ̀ nìbọ̀dì jà. Àwọn ọ̀rọ̀ wà tá a lè sọ fáwọn èèyàn pé ok, ìwọ náà wọlé àti lè torí báyìí, ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí? Ó náà ní kò yẹ kó rí ẹ̀ torí ebi ń pò òun náà. Ìrísí tó fi ń tẹ̀lé anybody káàkiri ni kó lè rí tọ́rọ́ kọ́bọ̀ tí ó fi jẹun. So ojú òní tiwa o, Ọlọ́run ní dẹ́mi wa légbodò. Yorùbá Nation yìí, Ọlọ́run fi fún wa. Bí igi ṣe, bí ewé ṣe bọ́ lára igi tí kì í nígi lára, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fún wa o. Ẹ má jẹ́ abára wa jà o. Tí wọ́n bá ń condemn ẹnìkan, ẹ má túré máa tẹ̀lé olùsí ní tòótọ́ kí ní kan ní kò dáa o. Wọ́n fẹ́ tú wa ní o. Gbogbo ọ̀nà tí wọ́n bá tú wa náà wá o. Kọ́lọ́ lórí mọ̀lẹ́ kọ́ mọ̀ fún wọn sí ní o. Kò jù bẹ́ẹ̀ lọ. Yorùbá Nation.
Mẹ́ta.
Again. Thank you.
Ológun.
Ẹ̀kan.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Àgbẹ̀kọ̀yà.
Kí gbogbo ilé, a kí gbogbo ilé. So lẹ́ẹ̀kan sí, Owódé Yewa Ìdíròkò unit la wà yìí, and ẹ rí i pé a gbójú pamọ́. Tẹ bá dẹ̀ wo àtìgbà tí èmi ti ń ṣe ọ̀rọ̀ struggle yìí, ẹ rí i pé mo jẹ́ kan láàrin àwọn tó jẹ́ pé mi ò sọ̀rọ̀ kan nígbà kan láti more than a year tèmi ti gbé mission mi wọnú struggle Yorùbá Nation. Mi ò sọ̀rọ̀ kan lénìí kó wá dọ̀la kí n sọ pé ìtí mo sọ níjẹta yẹn, ẹ má fojú ẹ̀ wò mí o. Adékìlẹ̀kùn Táíwò Ẹ̀dúnjọbí, kílẹ̀ wímà kí wọ́n fi ìdájọ́ ọba sílẹ̀ fún Ọlọ́run. Àwọn ọba yẹn kò lè yí padà sí rere láì àti láéláé. Ìtẹ̀yìn rí nìyẹn. Ok, Ọlájídé Fatri, Prophet Àpótí Ẹ̀rí, we are enjoying your show, more grace to your heaven. Thank you, sir. Múrí Owóyẹmí, wọ́n ní àmì sí àdúrà tí bàbá Ṣokotí gbà àti tí gbogbo àgbà nínú ilé. Ẹ ṣé. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ bọ̀, ẹ rí i pé lẹ́sẹ̀lẹ́sẹ̀ ní gbogbo ìgbésẹ̀ tí àwa ń tọ̀. So ohun tó fà á lẹ́ẹ̀kan sí tí irú àwọn bàbá yìí fi wá sí ìpéjọpọ̀ títí tèmi, ó ní pé a wá nu àwọn àkísà tó wà nílẹ̀, àwọn nǹkan ẹ̀gbin àti ìdọ̀tí tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti fi ojú ẹ̀ tí wọ́n ti kó lé ọ̀rọ̀ Yorùbá Nation yìí, torí wípé àwọn kan ti wà nínú Yorùbá Nation yìí tó jẹ́ pé àwọn mọ̀ kí báwọn ṣe ń yọ́ só làwọn kan ń yọ́ gbọ́. So iṣẹ́ táwọn wá ṣe ni pé èṣù tako sí ọ wá ti àwọn ọmọ ológo, àwọn ọmọ alálùbáríkà tó wà nínú Yorùbá Nation, ọ wá tì wọ́n lùjọba kíjọba lè pa wọ́n. Wọ́n wá ti àwọn alárísìkí ènìyàn tó wà nínú Yorùbá Nation, ọ wá kọ wọ́n lẹ́sẹ̀ kí àwọn ìjọba, àwọn olóṣèlú, kí wọ́n bá lè rí wọn bí ẹni wípé they are ọmọ ọ̀ta. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà nínú struggle Yorùbá Nation yìí tí kì í ṣe ọmọ ọ̀ta. Àwa la máa wá fi ìwà wa wọn wípé a mọ nǹkan tá à ń ṣe. Now, ẹ wo oríṣiríṣi nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé àwa máa wá máa wòran, àwa máa bàjẹ́ lọ bẹ́ẹ̀?
A mọ̀ pé àwọn èèyàn kan wà láàárín wa, wọn kì í ṣọmọ ọkọ Yorùbá. Tó bá ti róúnjẹ, ó tán. Wọ́n dẹ̀ kàwé, wọ́n mọ̀yàn, èmi gan olóhùn baálẹ̀ tá a lè máa dárúkọ. Ṣùgbọ́n torí ọmọlúwàbí táwa jẹ́ láti ilẹ̀, àwa ò ní jẹ́ kí nǹkan tí wọ́n jẹ́ kó àfẹ́ẹ̀tì àwa. Therefore, àwa gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún àga tí wọ́n láwọn jókòó lé yẹn. Èyí tó bá wá kọjá yìí ẹ̀ tó wá lọ sọ̀pọ́tì àwọn Fúlàní tí ó wá símọ́ lórí, àmọ́ wípé òun ló fọwọ́ rẹ̀ wá nǹkan tó fẹ́. Kì í wá ṣe fáwa láti máa lọ fọwọ́ wa wọ́ nǹkan tó ga jù wá lọ. Ẹ má jẹ́ kí n tàn yín. Ẹ rí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí wípé ìjì ńlá ni tó kọjá agbára ọ̀pọ̀lọpọ̀. Ó ti ń gbé ọ̀pọ̀lọpọ̀ ṣubú torí jẹ́jẹ́ ni ìjì dúró tọ́pọ̀lọpọ̀ fi lọ ń tọwọ́ bọ ojú ọ̀nà ẹ̀. Ẹ wo nǹkan tó wà nílẹ̀ yìí, irú nǹkan báyìí, níbi tí irú àwọn bàbá báyìí wà, níbi tí irú àwọn onímọ̀ lọ́tún lọ́sì báyìí wà, irú nǹkan báyìí kì í ṣe Nasco biscuit o, kì í dẹ̀ ṣe Trevor, kì í ṣe TomTom ló wà nílẹ̀. Nígbà tí èèyàn kan bá wá ń dédé jùkò sí àwọn tó mọ èdìdí tá a fi pilẹ̀ irú nǹkan báyìí, tẹ dédé ń jùkò lù láì ṣe pé ó dárúkọ bàbá ẹ̀, kò bá yẹ ẹja, ó wá ní pé wọ́n fẹ́ kọ̀yà fún gbogbo àwọn èèyàn. Ẹni tó mọrú èdìdí tó dirú nǹkan báyìí, abẹ́rẹ́ inú ẹ̀ dáadáa, ó ní wọ́n fẹ́ máa dédé sọ̀rọ̀ sí. Ìmí ìjogúnba, ìmí àwọn ìran baba ńlá bàbá ẹ̀ ni wọ́n kọ́kọ́ jókòó sórí ìtẹ́ yẹn kóhun tó débẹ̀. Lóòótọ́, ẹ lè rò pé ẹ bà wọ́n lójú jẹ́ níta gbangba, àwọn náà wọ̀ yẹ̀wò, wọ́n á ṣe ohun tó yẹ kó ṣe, wọ́n á sunkún gbígbóná sáwọn tó fi wọ́n sórí àpèrè. Ìgbà tí èsì bá máa dé, ẹ wá bẹ̀rẹ̀ sí ní rí wípé àtọ̀tún àtòsì nǹkan ò jọra mọ́. Ẹ wò ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ń sìn láwọn ṣe Yorùbá Nation mọ́. Ẹ wò ń sìn, ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ wípé àwọn olórí gangan làwọn fẹ́ bá jà. Ẹ wò ń sìn, ìwà tí ọ̀pọ̀lọpọ̀ ń wù gan, ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ support Yorùbá Nation, ó ti rẹ̀ wọ́n sára. Ṣùgbọ́n nǹkan kan làwa mọ̀, bí ọ̀rọ̀ tí bàbá wa Ṣokotí sọ tán sìn, iná tí Ọlọ́run bá ti dá ni kò ṣeé bomi pa. Àwọn kan wà lóòótọ́, nǹkan tó fẹ́ jẹ ló gbé wọn wọnú Yorùbá Nation, wọ́n mọra wọn. Tó bá jẹ́ pé tó nǹkan tá a fẹ́ jẹ ni, èmi ti rí opportunity lẹ́nujọ́ méjì mẹ́ta tí mo tọra bọ Yorùbá Nation, mo ti rí opportunity tó yẹ kí n ti bẹ́ mọ́, tó dẹ̀ jẹ́ wípé àwọn tó mọ̀ ìdí ẹ̀, tó mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n ó tẹ́ mi lọ́rùn ìwọ̀nba àdúrà tí mò ń ṣe fáwọn èèyàn àti ìwọ̀nba ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi. Kó wá di pé iná ń jó, ìjì ń jà, ilé ń wó, ẹni tí ń ṣẹlẹ̀ kò, èmi ò lè foundation tí a mú mi gbé wọnú Yorùbá Nation, kò sí nǹkan tó lè yẹ. Kò ṣeé ṣe kí èèyàn rìn kó rí má mì. A ti mọ̀ bẹ́ẹ̀. Ìyẹn wá sọ pé torí pé orí èèyàn ti mì, àwa lọ ní ká lọ máa fa idà, ká máa gé, ká lọ sọ́jà, gbogbo ẹni tó lè bá ti mì, ká máa gé orí wọn sílẹ̀. Ẹni tí wọ́n kọ́ níkà tó hùwà ìkà, ìkà tí wà nú ẹ̀ tó fẹ́ ṣe ni o.
Bẹ́ẹ̀ ni o.
So zone yìí kì í ṣe àwọn ọmọ ẹgbẹ́ lẹ̀ ń wò ó, àwọn tó wà ń bì, àwọn olóyè ẹgbẹ́, àwọn executive ni o. Wọ́n pọ̀, ẹ dẹ̀ máa rí ìgbà tó bá jáde ráàlì ń bí, èyí náà rí. But àwa ń sọ fún gbogbo ọmọ Yorùbá, à ń sọ fún gbogbo ọba, à ń sọ fún gbogbo ìjòyè wípé ní zone Owódé Yewa èdè ìrókò yìí o, àwọn ò kí ń ṣe ní kàtìkàtì, àwọn ò wá jà anybody. Ibikíbi tẹ́ bá dẹ̀ ti rí wa, ẹ̀ rí wa pẹ̀lú security. Gbogbo àwọn ọba táwọn ọ̀pọ̀lọpọ̀ ń bìlì pé àwọn ń bú àbí pé kò lè dáa fún wọn mọ́, àwa ń fi ń yé yín pé wọ́n ṣì ń padà bọ̀ ní Yorùbá Nation, ojú wọn máa ká.
Ọ̀pọ̀lọpọ̀ wọn gan tiẹ̀ wà pẹ̀lú wá sí, wọn ò lè sọ̀rọ̀ ni, torí wọ́n yọ wọ́n jọ́ kejì. Wọ́n yọ wọ́n jọ́ kejì bíjọba ní sanwó fún wọn, wọ́n yọ wọ́n jọ́ kejì náà. Èmi ní àwọn ọba rẹpẹtẹ tó jẹ́ first class ọba tó jẹ́ pé gbogbo nǹkan náà fi support Yorùbá Nation yìí, wọn ò lè sọ síta, kò sí sọ síta náà. Nípa àjọ sọ̀rọ̀, mo ní olóṣèlú tó jẹ́ senator, tó jẹ́ senator tí kì í ṣe kan o, tí kì í ṣe méjì o, Tí ò ṣe dárúkọ, tó jẹ́ pé wọ́n mọ̀ pé tí Yorùbá Nation bá bọ́ sí tán, tẹ́ni táwọn ń rí níbẹ̀ yẹn làwọn padà wá rí táwọn bá ṣe senator bíbá, nítorí pé owó tiwa ni wọ́n ń kó lọ tí wọ́n ń ṣe gbogbo tó ń ṣe yẹn, tó owó wọn lè dúró sápò wa, so yóò tó ná fẹ́rú, yóò tó ná fọ́mọ.
Tẹ́ẹ̀dẹ̀ gbọ́dọ̀ dárúkọ.
Ọlọ́run á wà pẹ̀lú wa sà.
Àmì àṣẹ. So ṣerú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tí wọ́n ti nínú ọkàn wọn, tọkàn wọn ti wà pẹ̀lú wa ní Yorùbá Nation, tó wáyé ká máa jù wọ́n lókùúta?
Torí pé wọn ò ti sọ̀rọ̀. Wọ́n ní pé kí ọba kú tèmítọ̀la, inú ló ń gbé o. Ṣùgbọ́n kọ́ba pẹ́ kó da fọ́ba, ọba yìí lẹ́ dáa jù lágbàáyé, ìyẹn nìkan lẹ́ máa máa gbọ́n ta o. Ẹ má wàá jẹ́ kí á hùwà ọmọ àlè, ẹ má jẹ́ ká hùwà ọmọ tí ò lọ́pọlọ lórí, ẹ má jẹ́ ká hùwà ẹni tí ò gbọ́n, òmùgọ̀ ènìyàn. Ẹ má jẹ́ ká kó rádaràda wọnú Yorùbá Nation. Ẹ má jẹ́ kí orúkọ Yorùbá Nation, ibikíbi tó bá ti dárúkọ ẹ̀kọ́, máa wò pé àwọn ta ni, àwọn agbèrò lásán lásán ló wà ń bẹ̀, àwọn ọlọ́kadà lásán lásán. Ṣọlọ́kadà kì í ṣèyàn ni? Ṣé agbèrò kì í ṣèyàn ni? Ṣùgbọ́n ìwà tí ènìyàn bá wù, òun ló máa jẹ́ kí ayé sọ lórúkọ tó bá fẹ́ sọ. Àwọn ò bá gbèrò jà, àwọn ò bọ́ ọlọ́kadà jà, àbó onímọ́tò jà, àbó onídàáfó jà, àbọ̀bá jà, àbájọ ìjà.
Àbọ̀lọ́pàá jà, àbásójà jà, àbẹ́nìkankan jà.
Àbẹ́nibọ́dì jà. Ohun tá à ń sọ ni pé ilẹ̀ Yorùbá, a gbàgbọ́ pé ó lè dájú báyìí lọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan àlèmọ́nì tí ọ̀pọ̀lọpọ̀ ń lò káàkiri àgbáyé lónìí, ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá ń kó.
Àìjẹ́ ti pọ̀ jù.
A fẹ́ manage nǹkan wa, a fẹ́ gbára wa kúrò ní ọwọ́ ìrẹ́jẹ. Ẹ wò nísìnyí, wọ́n lọ́ tún ti fẹ́ ta Tin Can Island. Wọ́n ti ta, wọ́n ti ta. Ẹ ti rí pé wọ́n ti ń jẹ́wọ́ ara wọn, wọ́n ti ń béèrè tó fẹ́. Ẹ wá ní pé ká jókòó, àní jókòó.
Ẹ gba láì ní ẹkú mẹ́ tọ́lú Yorùbá ní sábà bọ́ sí.
Ẹ tún gbọ́ báyìí sí, wọ́n ní pé Ẹ tún gbọ́ báyìí sí, wọ́n ní pé àwọn Chinese, nǹkan táwọn ò lè ṣe nílùú wọn, wọ́n tún láyà
Wọ́n ti ra gbogbo ẹ̀.
Fẹ́ ṣe ọlọ́pàá.
àìfèyànpèyàn tó ń mú wèrè tó bá tẹ́wọ̀ lóní kápẹ́, wọ́n tún wá ń dá police station lẹ̀ sí ilẹ̀ bàbá tiwa níbí. Can you imagine? So a ní dákẹ́ o.
Yorùbá abẹ́ ti sùn. Ìlú àkókò yìí kọ́.
Ó máa béèrè. So àwọn ò wá ní ṣe ìwà ọmọ ọ̀tá, àwọn máa wọ ọmọlúwàbí. Ṣùgbọ́n láì dákẹ́ àdúrà, ṣé ẹ gbàgbé èyí ní ọjọ́ kejì, láì dákẹ́ àdúrà, lágbára Ọlọ́run, àwọn alálẹ̀, àwọn ogun ọ̀run, àwọn tó tẹlẹ̀ idó, wọ́n á gbèjà wa jà. Ẹ ṣé o, ìta lè sọ síta.
N tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, òní ní 26 oṣù kẹwàá.
October.
So kì í ṣe pé nǹkan kan tá ti ṣe tipẹ́ tipẹ́ tipẹ́, òní là ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, live and direct lẹ́wọ̀n.
Yes sir, ẹ ṣé. Bàbá láwọn ní gbólóhùn méjì táwọn fẹ́ sọ, ó ti yá sir.
Yorùbá Nation.
No going back.
Ẹ jẹ́ kí n kọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Yes sir.
Gbogbo ohun tó dáwọ́lé kò ní bàjẹ́.
Àmín bàbá.
Iṣẹ́ tó máa ṣe ṣe ló máa gbé wá báyìí.
Àmín àṣẹ.
Èyí tí ò ní ṣe ṣe kò ní rò wá.
Àmín àṣẹ.
Wàhálà ìdààmú ò ní dé bẹ́ẹ̀.
Àmín àṣẹ.
Gbogbo ohun tó à ń ṣe yìí, lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ ọ̀dọ́ Yorùbá Nation.
Yorùbá Nation.
Lágbára Ọlọ́run. Egege ló lékè ọ̀kẹ́. Àlékè gbogbo wọn para aborí wọn. Wàhálà ìdààmú ò ní dé bẹ́ẹ̀ nìkan. Ẹ̀wọ̀n ọmọ wọn kàn ń sọ ni eré eré náà ń ṣe. Ajá ló nẹ́rù.
Irọ́ ní pẹpẹ ń pa.
Pẹpẹ ń pa pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run á bùkún ẹ láì mọyì ọ̀nà. Èmi jẹ́
Èyí 26 October.
26.
Yes sir.
Èmi jẹ́ Tajudeen Adéyalé. Mo fi ń sọ̀rọ̀. No.
Ẹ tún dárúkọ wọn tán ni.
No. 1 million. 1 million ni.
Bàtà yẹn ga ní sí, bàtà yẹn ga ní 10 kọ́bọ̀ yẹn.
Ṣé ẹ rí ohun tí mo sọ yìí?
1 billion ní nísìn.
Àrò àrò mọ́ fún yín. Àṣẹ fún yín. Ilé yẹn á rójú. Ọ̀nà yẹn á ráyè. Ànírà burú. Àbúrò lè tọ́ sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run. Alọ́bọ̀lọ́wọ́ lẹ́nu. Wọ́n ní àtọ̀bọ̀lẹ́sẹ̀ ń tọ̀nà. Wọ́n ní gẹ́gẹ́ ládẹ̀ ń bò kọ ẹ̀ mọ́. Orí ẹ̀ mọ́ kan kì í ṣe wọ́n bá ní ká má dà ní bàbá. Bàbá mi, mo rí lálẹ́ àdúrà yẹn á gbà. Ẹ̀gbẹ́ láyọ̀. Nínú ọkọ̀ lẹ máa rí. Lẹ́yìn ọkọ̀. Wọ́n ní tìmọ̀lẹ́ tí kò mọ́. Tìmọ̀lẹ́ alámọ̀ mámọ̀. Wọ́n sábà hara kalẹ̀ bẹ̀. Ara obìnrin ló máa ṣe kíní kan.
Pẹ́tipẹ́ti ló mú gìrì.
Wọ́n lé wówó ni wówó sí.
Bẹ́ẹ̀ni.
Ilé akọ̀là kọ̀ọ̀kan sí.
Bẹ́ẹ̀ni o.
Àkàntì àkàntì lórúkọ kọ̀ọ̀kan. Gbogbo àwọn tó bá lọ́kọ̀ọ̀rọ̀ tẹ́ máa gbà àkàntì àkàntì lọ́wọ́.
Àṣẹ o.
Gbogbo bá tà àkàntì àkàntì lọ́wọ́.
Àṣẹ o, àṣẹ o.
Tó bá jẹ́ pé wọ́n bá ní àwọn bá àwọn bá rúre tó bá sọ re tí wọ́n bá rúre, wọn ò ní sọ re.
Fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, fún àlàáfíà ilẹ̀ Yorùbá pẹ̀lú bàbá Àwọn la máa ṣẹ́gun ọ̀tá.
Lágbára àwa ti rúre, àwa sọ re. Lágbára tó ní ayé. Ìyá àdúrà yẹn á gbà wá yín tì.
Ẹ ṣé bàbá.
Ẹ aṣáájú náà fẹ́ jẹ́ ẹ ní dèrò ẹ̀yìn bẹ́ẹ̀, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Gbogbo wa pátápátá a lè rí kóòtù orí kóòtù nípa gbogbo wa. Àwa jókòó lẹ́nu, àjókòó owó, àjókòó ọmọ, àjókòó àlàáfíà. Gbogbo ẹni tó bá lókọ̀ọ̀rọ̀ ká máa wà, tó bá lóun bá mú atare kan tó lóun máa fi kọlu wa, òkúta yá fi ṣẹ́ra jẹ́.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí. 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 Èyí ẹ̀ wí yẹn, àrọ̀ àrọ̀ mọ́. Bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Wọ́n ní kí ẹ fọkàn balẹ̀ pé Yorùbá Nation ò dàrú o, Yorùbá Nation dúró déédéé o.
Gbogbo lé kí yín.